Torí mi mọ̀ bí ọba ìlú kan ṣe lè rò pé òun lè ṣàṣeyọrí pẹ̀lú kó máa bá ìmáàmù ìlú yẹn ṣọ̀tá, and at the same time, mi ò mọ̀ bí ìmáàmù ìlú kan ṣe lè rò pé òun lè ṣàṣeyọrí kó mọ nígbà tó bá ń bá ọba ìlú yẹn ṣọ̀tá, especially láwọn ìlú tó jẹ́ pé wọ́n wà conservative, tó Ògbómọ̀ṣọ́ jẹ́ ìkan bẹ̀. Ògbómọ̀ṣọ́ is one of the conservative towns. Ògbómọ̀ṣọ́ is one of the conservative towns. Conservatism in the sense wípé ìmáàmù, ọba, wọ́n rò pọ̀, so ọba ò lè ṣe láì rí ìmáàmù, ìmáàmù náà ò lè ṣe láì rọ́ba. So tí wàhálà bá wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ń ṣẹlẹ̀ ní àlejò ní wàhálà yẹn, ó máa padà kúrò bẹ́ẹ̀. So bàbá wa ìmáàmù Dr. Tọ́lá, ẹ lọ gbọ́ yé dáadáa, please, ẹ má fèsì tó negative. Àwọn ẹrú Ọlọ́run kankan send fídíò kan sí mi. Fídíò yẹn, ó jẹ́ ti bàbá wa Ọba Ghandi Orúmọgẹ́gẹ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kí ó má jẹ́ kí Ògbómọ̀ṣọ́ ó dàrú láyé ti bàbá náà. Series of calls ó wá tún tẹ̀lé fídíò yẹn. Ìyẹn ló wá jẹ́ kí n wò pé jẹ́ n wò ó, torí mo kọ́ wò pé tí n bá ṣe tán máa wò ó, mo ní láti rest díẹ̀ kí Jumat activities tó bẹ̀rẹ̀. But ìgbà tí series of calls tó tẹ̀lé fídíò yẹn, ìyẹn ló prompt mi láti tètè wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo wá rí i pé bàbá wa Ọba Ghandi Orúmọgẹ́gẹ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ṣe program yẹn ní Ògbómọ̀ṣọ́ Town Hall. Ìgbà tí mo wá wo fídíò yẹn, n tó kó wá sọ́kàn mi ni wípé kò gbọ́dọ̀ jẹ́ recent video from bàbá wa Ògbómọ̀ṣọ́. Kí ni fídíò náà dálé lórí? Èmi ò kí ń replay video, I don't do it. Mi ò tiẹ̀ máa ṣe, even bí mo bá máa ṣe, it is never part of my style, because in téèyàn máa ń replay lọ́pọ̀lọpọ̀ ọgbà, in tó bá dáa ni, in tó dáa tó lè má láàfíà àjọba nílùú, tí ò tún ní mú kí ẹni tó bá tún ṣẹ̀ṣẹ̀ wò kó wò pé ẹ́ ló tó báyìí nìyẹn máa ń replay. Ìgbà míì, àwọn tó máa ń replay nǹkan yẹn, mi ò sọ pé wọ́n ṣe dáa o, ṣe àmọ̀ pé kálukú ló ní philosophy tó fi ń lo ayé ẹ̀. Alhamdulillahi. But mo wo fídíò yẹn, mo rí i pé bàbá wa Ọba Ghandi, wọ́n ń sọ̀rọ̀ nípa dispute, àìgbọ́ra ẹni yé tó ṣẹlẹ̀ lórí ìtẹ́ ńlá méjì tó wà lÓgbómọ̀ṣọ́. Tí mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ mọ̀ ní pé àga ńlá méjì òun ni àga ọba àti àga ìmáàmù ìlú. Tó bá jẹ́ pé ìtẹ́ la fẹ́ lò, káwọn èèyàn kọ́kọ́ gbọ́ yé pé ìtẹ́ ńlá méjì ni ìtẹ́ ọba nínú ìlú àti ìtẹ́ ìmáàmù ìlú o. Ìtẹ́ ńlá ńlá méjì ni o. Tó bá jẹ́ pé ipò la fẹ́ pè é, ipò ńlá ńlá méjì ni ipò ọba inú ìlú àti ìmáàmù inú ìlú o. Tó bá jẹ́ pé ààyè la fẹ́ pè é, ààyè ńlá ńlá méjì láàyè ọba àti ààyè ìmáàmù inú ìlú o. So bàbá wa Ọba Ghandi, wọ́n ń sọ̀rọ̀ lórí àìgbọ́ra-ẹni-yé tó ṣẹlẹ̀ lórí àga ọlá ńlá méjì tó wà nílùú Ògbómọ̀ṣọ́, àga ọba àti àga imam, ipò imam àti ipò ọba. Tá a bá ń sọ̀rọ̀ wípé ẹnìkan jọba, tá a bá ń sọ̀rọ̀ wípé ẹnìkan jẹ́ imam, we don't consider the personality of the person holding that seat at that particular point in time. We talk of the seat. Tá a bá ń sọ wípé ọba Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́, tá a bá ń sọ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́, a refer sí bàbá wa Ghandi gangan as a person o, a refer sí Dr. Tolhat Ayilara as a person o. We are referring to the seat. Ipò yẹn là ń refer sí o. Ìyẹn ló fà á ló fi jẹ́ wípé tá a bá fẹ́ sọ̀rọ̀ bàbá wa Tinubu, presidency, when we are talking of presidency, à ń sọ̀rọ̀ nípa ààyè tó jẹ́ pé òun ni number one ní gbogbo Nàìjíríà nínú ìṣèjọba. Now, if you want to talk about the person holding the seat presently, láìsẹ̀ mẹ́dàkọ̀ bàbá wa Tinubu o. Therefore, tá a bá ń sọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kì í ṣe bàbá wa Ọba Ghandi gangan là ń refer sí o, à ń refer sí ààyè yẹn. Tá a bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òkè o, bàbá wa ti Ọba Ghandi tó di ààyè yẹn mú presently. So tá a bá ń sọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, A refer sí Dr. Tọ́líà o, à ń refer sí ipò yẹn, ààyè yẹn. Tàbá ìṣẹ̀wá fẹ́ sọ̀rọ̀, a wà ní òkè Dr. Tọ́líà, àwọn ni wọ́n di ipò yẹn mú presently. So ìyẹn ló fà á tó fi jẹ́ wípé tẹ́ bá wo bàbá wa Ọba Ghandi àti bàbá wa Ìmáàmù Dr. Tọ́líà, alhamdulilayi, àwọn méjèèjì wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà nípò, wọ́n dàgbà nípò. Bí bàbá wa Ọba Ghandi ṣe ju bàbá wa Tọ́líà lọ lọ́jọ́ orí wọn, àgbàlagbà ipò yẹn ni ó sọ wọ́n di àgbàlagbà. Bí Ìmáàmù Tọ́líà bẹ́ẹ̀ ṣe rọra kéré sí bàbá wa Ọba Ghandi lọ́jọ́ orí wọn, ipò yẹn ti sọ wọ́n di àgbàlagbà. So torí ẹ̀ ló fi jẹ́ pé kò sí bọ̀bọ̀ ìmáàmù, kò sí ọmọ ìmáàmù, bàbá ìmáàmù ló wà. Torí ẹ̀ ló fi jẹ́ pé bó ti wù kí ìmáàmù yẹn kéré tó lọ́jọ́ orí, kò sí ti jẹ́ ọmọ ìmáàmù, bọ̀bọ̀ ìmáàmù, ẹ̀gbọ́n ìmáàmù, bàbá ìmáàmù ni tá a bá ń rí fáà sẹ́ni gangan tó jẹ́ ìmáàmù yẹn. Bó ti wù kí ọba ó kéré tó lọ́jọ́ orí, kò sí bọ̀bọ̀ ọba, kò sí ọmọ ọba, kò sí ẹ̀gbọ́n ọba. Tá a bá ń rí fáà sẹ́ni tó dúró lórí àpèrè yẹn gangan, bàbá wa ọba la máa wí. Now, bàbá wa Ọba Ghandi, wọ́n wá ń sọ̀rọ̀ lórí àìgbọ́ra-ẹni-yé tó wà láàrin ọlọ́lá ńláńlá méjì méjèèjì tó wà nílùú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ wípé ipò táwọn méjèèjì wà yẹn, Ọlọ́run má jẹ́ á rí ogun wàhálà wípé wọ́n ṣèjọba, pé ìjọba wa ní kí wọ́n yọ wọ́n. Ipò àjẹwọ̀ ni, oyè àjẹkú ni. So oyè yẹn, tá a bá wo ti wíwà lórí àpèrè òun, ó ju gbogbo oyè yòókù lọ. Tẹ́yìn bá jẹ gọ́vnọ̀, ó ní tenure. Tẹ́yìn bá jẹ president, ó ní tenure. Tẹ́yìn bá jẹ chairman local government, ó ní tenure. Tẹ́yìn bá jẹ ẹni oyè, ẹni ipò tẹ́yìn bá wà, ó ní tenure wípé ọdún 4 ló máa lò, ọdún 8 ló máa lò, ọdún kìnnìkan ló máa lò. Tẹ́yìn bá ti di ọba, iye ọdún tí ó lò, Ọlọ́run nìkan ló kù tí ó sọ. Tẹ́yìn bá ti di imam, iye ọdún tí ó lò, Ọlọ́run nìkan ló kù tó mọ̀ ọ́. Àyàfi tí kankan nu ẹni tó ní ipò méjèèjì bá ṣe ìjọba ìlú, torí pé ìjọba lágbára ju gbogbo wọn lọ. Lẹ́yìn Ọlọ́run, agbára Ọlọ́run tó tóbi lọ́hùn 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 tí ọ̀sàgbára kankan tó lè bá fi gbàgbàgbà agbára ìjọba, ìjọba lọ́lọ́run tó gbé agbára fún. Ṣùgbọ́n tá a bá ti yọwọ́ yẹn kú, ipò tí àwọn méjèèjì dì mú, àti bàbá ọba Ghandi àti ìmáàmù Dr. Tọ́lẹ́hà, ipò tó tóbi ni. Now, bàbá ọba Ghandi, wọ́n wá ń sọ nínú fídíò yẹn wípé wọ́nranwọ̀nran tí ìmáàmù ń ṣe yẹn, mo wò pé mo ti specify, torí pé ẹni ìmáàmù ló lè jẹ́ báyẹn according to ìmọ̀ òfin Ọlọ́run àtòfin èèyàn gan. Wọ́nranwọ̀nran tí ìmáàmù ń ṣe yẹn, àmọ́ wò pé bàbá ò tí specify now, ọ̀rọ̀ yẹn sì wà speculated. Later on, bàbá wa tún wá dákọ pé ìmáàmù Tọ́lẹ́hà, ìmáàmù Tọ́lẹ́hà. Wọ́n wá fẹ́ pe àwọn àkíyèsí kan níbẹ̀ yẹn. Ẹ rí mo yẹ táìtù program yìí, tẹ́ bá ojú mi, ẹ rí pé ojú ìjojú pé ó ní the rest lóòótọ́. Kódà mo fòdìdé bí mo ṣe gbọ́ nǹkan yẹn ni mo dẹ̀ wá bẹ̀rẹ̀ program yìí. Kódà mi ò pé ẹnìkankan nínú àwọn concerned persons. Ìyàwó mi nìkan ni mo kàn sọ wípé mo fẹ́ ṣe fídíò kan sìn. Fídíò yẹn dẹ̀ ó fẹ́ mú àlàyé tó le díẹ̀ lọ́wọ́. That was what I told one of my wives. Lẹ́yìn ẹ̀mí sọ fẹ́ nìkan yìí pé ẹ bá ń gbé àga, ẹ bá mú microphone kí n sáré ṣe program yìí fún ìdí mẹ́ta. Ẹ̀rí mo title program yìí, mo pè ní bàbá wa Ọba Ghandi speech. Mi ò sọ pé insult, mo ní speech. Ìdí tí mi ò sì sọ pé insult tí mo fi pè ní speech, òun ni wípé mo fẹ́ kí gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ bá gbọ́rọ̀ yìí, kẹ́ ṣe sùúrù gan, kẹ́ ṣe sùúrù gan. Kò dẹ̀ sí ní tí a fẹ́ gbà nù ká mọ rúná sí bí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀. No, it is never part of Islam kéèyàn máa rúná sí nǹkan. Ṣé àmọ́ pé Yorùbá máa ń sọ pé onígbèsè ò pa ni bí ọjọ́ owó pẹ́? Ìtumọ̀ eléyìí ni pé ẹni tí èèyàn jẹ ní gbèsè, tó bá tiẹ̀ fẹ́ ṣe sùúrù lórí pé èèyàn ò tí ì rí gbèsè rẹ̀ san, tẹ́ni tó jẹ́ third party bá wá ń sọ wípé ah ah, ó yẹ kó ti sanwó yẹn náà, ọjọ́ owó yẹn náà ti pẹ́, létí ẹni tá a jẹ́ ń gbèsè, ó ṣeé ṣe kó ní gbèsè ò bínú kọjá bó ṣe fẹ́ bínú. Ìyẹn ni mo ṣe title ẹ̀ ní Ọba Gandhi's speech, mi pè ní insult. Ení nìyẹn.
Ìdí ẹlẹ́ẹ̀kejì tí mo fi pè ní Ọba Gandhi's speech, tí mi ṣe pè ní insult, ó ní wípé mo fẹ́ believe, mo fẹ́ fún bàbá wa ọba ní excuse yìí pé fídíò yẹn ò gbọ́dọ̀ recent, kò gbọ́dọ̀ jẹ́ pé recent video ni lọ́dọ̀ ẹni tí ó jẹ́ ọba ìlú, tó jẹ́ pé òun ni bàbá gbogbo aráàlú, tó jẹ́ wípé tí nǹkan bá tiẹ̀ fẹ́ dàrú láti ibì kan, tó a bá rí i pé ah, bóyá ọmọdé kan ó ń ṣe bí ọmọdé àbí ẹnìkan ó ń ṣe bákan, ọba ìlú tí Yorùbá máa ń sọ pé onílùú kò ní fẹ́ kó tú, mo rò pé kò lè jẹ́ recent program ní bàbá wa ọba Ghandi ó ti wá lọ sọ wípé ìmáàmù ń ṣe wọ́nranwọ̀nran nínú town hall tí gbogbo aráàlú wà ń bẹ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta tí mi fi pè ní insult, tí mo fi pè ní speech látọ̀dọ̀ bàbá wa ọba Ghandi, ó ní wípé mo fẹ́ gbọ́ yé dáadáa wípé kí gbogbo wa náà tá a bá ń gbọ́, tá a jẹ́ mùsùlùmí, tá a wò ó, tá a mọ kí ni ipò ìmáàmù gbogbo ìlú, kí ni ipò máàmù lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn náà lọ́dọ̀ ẹ̀dá, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ ipò ọba, tó dẹ̀ jẹ́ wípé tí anybody tó bá dìde tó bá lọ sọ ọ̀rọ̀ tó jọ mọ́ insult sí ọba, èmi ò mò ń bẹ́nu ẹni tí ó sọ wípé no, béèyàn ṣe ń address ọba kọ́ nìyẹn. So now, ọ̀rọ̀ yẹn, bàbá ọba Ghandi ó ti wá sọ wípé Ìmáàmù Tọ́lá àwọn ni wọ́n ń refer ọ̀rọ̀ yẹn sí. Inú tí mo fi wá tètè fẹ́ ṣe ọ̀rọ̀ yìí, ẹ rí i pé mo wá tún kọ wípé my candid advice fún bàbá wa Ìmáàmù Dr. Tọ́lá. Kí n tó sọ ìdí tí mo fi sọ wípé mo fẹ́ advice Dr. Tọ́lá, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Mo fi Ọlọ́run ọba tí agbára gbogbo nǹkan bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra. Èmi àti Ìmáàmù Tọ́lá a kì í sọ̀rọ̀ wípé ẹ mo máa ń pè wọ́n, wọ́n máa ń pè mí. No, we hardly talk on phone. Nínú kọjá yìí pé àwọn wà lọ́dọ̀ ẹnìkan tí wọ́n wá sọ̀rọ̀ kàn mí, ẹnu àná mo ẹ jẹ́ pé mùdúrà jígi ni, tí wọ́n bá mi gbé fóònù fún wọn tí wọ́n fi bá mi sọ̀rọ̀, tàbí kọjá pé mi náà wà lọ́dọ̀ ẹnìkan tá a sọ̀rọ̀ kan Ìmáàmù Tọ́lá, tí a wàá sọ wípé ok, ẹ já pè wọ́n, ẹ gbé fóònù fún wọn, ọ̀rọ̀ wọn ò jù bá ń lọ. Mi ò kì í pè wọ́n, wọn kì í pè mí. So mi kì í ṣe pé ẹ emotion wà lára rẹ̀, fáànù máàmù ni. No, mi kì í ṣọ̀tá ìmáàmù, but a kì í ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ kò rí òsùn. Nítọ́dà èmi àti ìmáàmù pọ̀, nǹkan mẹ́ta ni. Ìjọ́mọ̀ ẹ̀yà mùsùlùmí ó dà wá pọ̀ tó tóbi gan, ení. Ẹlẹ́ẹ̀kejì, tribe dà wá pọ̀, ìjọ jẹ́ Yorùbá ó dà wá pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, academics ó dà wá pọ̀, wípé ọ̀mọ̀wé ni, ọ̀mọ̀wé ni mí, ọ̀mọ̀kéwú ni, ọ̀mọ̀kéwú ni mí. So academics yẹn ó kó pé ìjọ jẹ́ oníkéwú àti ìjọ jẹ́ oníwèé, ó kó pọ̀. Those are the three relationships between myself and Dr. Imam Tolhat Ayilara. But à ń sọ̀rọ̀ nípa justice nsìn báyìí, a dẹ̀ ń sọ̀rọ̀ nípa equity, ètò yẹ pé òun gan ni ní tí Islam pèpè sí. Bàbá wa ọba Tọ́lá, bàbá wa ọba Ghandi, with due respect sir, ọ̀rọ̀ yẹn tóbi, títóbi tí kò dẹ̀ dáa ni fún ipò tí Ìmáàmù Dr. Tọ́lá dì mú. Bó ṣe jẹ́ pé tá a bá rí ẹnìkan tó sọ ọ̀rọ̀ tó tóbi tí ò wá dáa sí àpèrè tẹ́yìn náà dì mú yẹn, èmi o, ẹ má jẹ́ n sọ pé àwa, èmi mo máa dìde, mo máa sọ̀rọ̀ wípé no, bọ́n ṣe ń address ipò ọba kọ́ nìyẹn. Torí pé gbogbo ẹni tó bá jẹ́ ọba ìlú àbí ìmáàmù ìlú àbí governor ìlú àbí aláṣẹ ìlú àbí olórí ààyè kan, òun gẹ́gẹ́ kọ́ ni èèyàn máa ń address o, ipò rẹ̀ yẹn lèèyàn máa ń address. Yẹn ló fi jẹ́ pé nínú òfin gan, téèyàn bá jẹ́ èèyàn pàtàkì tó wá ní nǹkan ṣe pẹ̀lú pé àwọn ọlọ́pàá fẹ́ rí wọn, kí n lọ arrest o, wọ́n máa ń invite ni fún wípé à rárá o, ẹ lè lọ arrest ìmáàmù o, ẹ lè lọ arrest ọba o, ẹ lè lọ arrest ọlọ́lá kan o, ẹ invite ni. Tí wọ́n bá wá wo tipò rẹ̀ tí wọ́n invite ẹ̀, tí wọ́n pọ́n lé, tóun ò wá consider àpò rẹ̀, tó fẹ́ máa dodge, tó fẹ́ máa sá kiri, ìyẹn ló tó kan arrest. So bàbá wa ọba Ghandi, ọ̀rọ̀ yẹn tóbi, ọ̀rọ̀ yẹn tóbi, títóbi tí kò dẹ̀ befit ipò tí yín tẹ̀ dìmú gẹ́gẹ́ bí bàbá gbogbo ìlú tó jẹ́ olórí ìlú tí ò ní fẹ́ kó tú, àti títóbi tí ò dáa tí ò befit ipò tí Dr. Tọ́lá tó dìmú. Bàbá wa ọba Ghandi, you don't consider Dr. Tọ́lá himself this time around, you consider the seat he sits on, you consider the post he is holding. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé n ta máa ń sọ fún ìmáàmù náà, tá a bá fẹ́ ra rí ọ̀rọ̀ kan tó náà fẹ́ ra lágbára tí ò dẹ̀ befit ipò imam láti sọ sí ipò ọba, Máa ń sọ fáwọn náà pé no, you don't consider Ọba Ghandi directly, you consider the seat, the post is holding, sir. Bàbá wa, ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó, sir, with due respect, sir, fún ipò tí Ìmáàmù Tọ́lá tí wọ́n dì mú. Àrò kì í gbóná kó má tutù sa, bó ti wù kó rí, ẹnìkankan ò tí ì rí nǹkan ṣe sí i lọ́wọ́lọ́wọ́ báyìí ju pé ẹ̀yin ni ọba Ògbómọ̀ṣọ́. Ẹnìkankan ò tí ì rí nǹkan kan ṣe sí i náà lọ́wọ́lọ́wọ́ báyìí ju wípé Ìmáàmù Dr. Tọ́lá ni ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. So mo dẹ̀ bẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, ipò yẹn Ọlọ́run má jẹ́ ó bọ́ mọ́ yín lọ́wọ́. Ipò yẹn Ọlọ́run má jẹ́ ó bọ́ mọ́ Ìmáàmù Tọ́lá náà lọ́wọ́. Ipò yẹn Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí ṣe kó bá yín ṣe. Ipò yẹn Ọlọ́run jẹ́ kí Ìmáàmù Tọ́lá náà rí ṣe kó bá wọn ṣe. Ipò yẹn tó jẹ́ ti ọba àti ipò ìmáàmù, Ọlọ́run dákun bá ní fífi ìlú Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀. Bàbá wa ọba, ẹ dákun, ọ̀rọ̀ yẹn mo fẹ́ ẹ dákun sà, ẹ bá ní ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn, nítorí wípé kò sí mùsùlùmí kankan láyé. Mo tún sọ, bàbá wa ọba, kò sí mùsùlùmí kankan láyé tó lè jẹ́ wípé mùsùlùmí ni o, tó jẹ́ wípé gbogbo qualities tí wọ́n fi lè pè yẹn ní mùsùlùmí yóò wà lára rẹ̀, tí ó gbọ́ ọ̀rọ̀ yẹn tínú rẹ̀ máa dùn, kódà bó jẹ́ wípé ó ń bá ìmáàmù Tọ́lé ájà. Ẹ lè rí mùsùlùmí kan kó celebrate ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé kò sí olóríire kankan tó jẹ́ ọmọ ìlú tó lè gbọ́ wípé ẹnìkan sọ ọ̀rọ̀ asádà, ọ̀rọ̀ tí ò da sí ọba ìlú, tínú rẹ̀ ó wà dùn. Bí a bá ń jà, Yorùbá níbi tí ká kúkọ́, and at the same time Yorùbá máa ń sọ pé tá a bá ń sunkún, a máa ń ríran. Ọ̀rọ̀ yẹn tóbi sà. Bàbá wa ọba Ghandi, ẹ lọ wò dáadáa wípé àkọ́kọ́ náà, ẹ̀yin kì í ṣe mùsùlùmí. Mo wá fẹ́ sọ fún yín pé ẹni tó bá dé òpin ipò nínú Christianity tó jẹ́ ẹ̀sìn tí yín sà, tẹ́ ẹ mọ̀ sí bóyá pásítọ̀ náà ní òpin ipò nínú Christianity, bó jẹ́ pé imam ní òpin ipò tó tóbi tí ò sí ipò tó tó nínú ẹ̀sìn tiwa tó jẹ́ Islam, tí wọ́n bá sọrú ọ̀rọ̀ báyẹn sí ẹni tó jẹ́ pé ó ti dé òpin ipò nínú ẹ̀sìn tí ẹ̀yin náà bá gbà pé ńlẹ̀ sìn, tẹ́ fi ń sin ẹni tẹ́yin bá gbà pé òun lẹ́lẹ́dàá yín, kò ní dùn mọ́ yín sà. Gbogbo wa padà sọ pé ah no, ah rárá o, a kì í jẹ igi tí wọ́n bá sín mọ́ súyà, a kì í jẹ mọ́ súyà. Á yọ súyà kúrò lára igi ni wọ́n fi mọ̀ pé eléyìí ọlọ́gbọ́n ni, kò jẹ súyà tigitigi. Ipò tí ipò yẹn jẹ́, ta ló ń pè mí? Ipò yẹn jẹ́ bí igi tó wà lára súyà. Ẹni tí ó wà nípò yẹn, ó ní bí súyà tó wà lára igi yẹn. Tá a bá fẹ́ bá wí, ẹ mọ̀ pé a máa ń jẹ súyà lẹ́nu ni. Ìtumọ̀ yẹn pé a fẹ́ bá súyà wí, a fẹ́ rún lẹ́nu. Èèyàn ó yà mọ bó ṣe lè yọ súyà yẹn kúrò lára igi tí ò ní jẹ súyà yẹn tigitigi, kó má bàa padà dá wàhálà lẹ̀ sọ́nà fún tiẹ̀, torí pé èèyàn ò kí ń jẹ igi. So ipò mọ́ọ̀mù yẹn, ipò tó tóbi ni o nínú Islam sà. Bàbá wa ọba Ghandi, Ọlọ́run ò ní jẹ́ kí ìlú dàrú mọ́ yín lórí lágbára Ọlọ́run. Ọlọ́run ó dẹ̀ bá wa fi ìlú Ògbómọ̀ṣọ́ ní àyàbalẹ̀ lágbára Ọlọ́run. Lásìkò tí yín, eku ó máa ké bí eku, ẹyẹ ó sì máa dún bí ẹyẹ. Ẹ dákun sà, bàbá wa ọba Ghandi, ọ̀rọ̀ yẹn tóbi ní títóbi tí ò dẹ̀ bìfìtì ipò tẹ́ ẹ gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí olórí ìlú tí ò ní fẹ́ kó tú, kódà kó jẹ́ wípé wọ́n bí yín nú. À ń pe kíní kan ní defence of provocation. Yín tí mi ò fi lè gbà wípé kò sí lọ́ọ̀yà tó lè defend ọ̀rọ̀ yẹn wípé provocation ló mú bàbá wa ọba sọ, ó ní wípé in tó ṣẹlẹ̀ láàrin ìgbà tí ọ̀rọ̀ ń gbóná láàrin wọn sí ìgbà tí bàbá wa ọba Ghandi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yìí, kò sí ti jẹ́ provocation láàrin yẹn mọ́. Tẹ́yìn bá fẹ́ claim defence of provocation, yóò jẹ́ wípé provocation yẹn ó recent, yóò wá jẹ́ pé reaction tí ẹni tí wọ́n provoke yẹn tó react lọ́nà tí ò dáa yẹn, yóò jẹ́ wípé ó papọ̀, kò sí gap láàrin reaction yẹn àti provocation yẹn. Tábàárẹ̀ ní tí ń sọ wípé provocation ló mú bàbá wa ọba Ghandi sọ wípé odidi ìmáàmù ló ń ṣe wọ́nranwọ̀nran, no, wàá sọ wípé no, ní tí ń jẹ́ provocation, kò gbọ́dọ̀ sí gap nínú òfin láàrin provocation àti reaction tí the provoked person tó máa take sir. Ọ̀rọ̀ yẹn ti ń gùn, ọ̀rọ̀ yẹn ti ń settle down, ọ̀rọ̀ yẹn ti ń die down lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n wà ń ta gan. Ní ìròpẹ́ nìkan kan ń sọ̀rọ̀ kankan ó máa sọ pé ọba Ghandi, ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ́, which means pé Ọlọ́run ti ń sọ pé kí nǹkan yẹn kó máa rọlẹ̀, kó máa rọlẹ̀, kó máa rọlẹ̀. Èyíkéyìí nínú bàbá wa ọba Ghandi tí wọ́n di ipò tó tóbi mú l'Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Dr. Ìmáàmù Tọ́líà táwọn náà di ipò tó tóbi mú nínú Ògbómọ̀ṣọ́, èyíkéyìí tó bá tún ra rí nǹkan kan tó bá bí nínú sí ẹnì kejì, bóyá directly látọ̀dọ̀ the parties involved ni o, àbí directly látọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n yípo àwọn méjèèjì, kò yẹ kí ọ̀rọ̀ tó le tí ò bí fi ti ipò ìkankan náà àwọn méjèèjì kò yẹ kó lè jáde látẹnu ẹnìkan sí ẹnìkejì mọ́. Kí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó bá wa yanjú áwọ̀ náà. Bàbá wa ọba, ẹ dákun torí Ọlọ́run sà, tẹ́ ẹ bá tún ọ̀rọ̀ yẹn gbọ́ sà, tàbí tí àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn lọ́dọ̀ yín, ẹni tó bá jẹ́ wípé ó wà sincere àánú wọn, yóò sọ wípé, "No sir, your excellency sir, àbí your highness sir, your majesty sir, ọ̀rọ̀ yẹn tóbi láti sọ fún ẹni tó bá di ipò ẹ̀sìn, ipò ẹ̀sìn, ipò ẹ̀sìn. Ọ̀rọ̀ yẹn tóbi láti sọ fún sà." Bí ti bàbá wa Ọba Ghandi ṣe rí nìyẹn, torí pé mi fẹ́ kó gùn. Now, Imam Dr. Tọ́lá, my candid advice to you, ìyìn sọ tí mo fẹ́ sọ yìí rí láyé pé ẹ dákun, ẹ bá ń jẹ́ kọ́rọ̀ tí mo sọ yìí, ẹ bá ń jọ́ dọ́dọ̀ Ìmáàmù Tọ́líà, ṣùgbọ́n màá sọ lónìí. Ìyìn sọ sẹ́nì kankan rí pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹjọ́ dọ́dọ̀ ẹ̀ tí mo sọ sí, torí wípé èmi ń tèmi máa sọ fún yín, I am different. Difference yìí mi kì í ṣe wípé mo sọ wípé mo dáa, ṣùgbọ́n yìí tí mo sọ ni wípé ìrònú tèmi yàtọ̀. Tí n bá fẹ́ correct nǹkan, tí mo fẹ́ pe àkíyèsí sí nǹkan kan, ẹni tí ọ̀rọ̀ involve gangan ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ọ̀pọ̀lọpọ̀ máa ṣe tí wọ́n ń ṣe yẹn ni àwọn èèyàn tí wọ́n lè tẹ̀lé ọ̀rọ̀ tí ò dáa, òun gangan ni ó yẹ kí wọ́n jẹ́ main audience, primary audience fún wa. Ẹ ò bàtà sọ̀rọ̀ àwọn RMQK ń sìn, ẹ̀mí àgbà ni o, èyí tó pẹ́rẹ́ lábòye àgbà ni o, àti èyí tó pẹ́rẹ́ nkéwú ńlá ni, wọ́n ti mí ní tí wọ́n ń ṣe tí wọ́n gangan. Àwọn tí wọ́n jẹ́ primary audience wa, òun náà làwọn èèyàn tí ọ̀rọ̀ òye tí wọ́n fẹ́ fall sínú trap yẹn. So tọ́rọ̀ wa bá lè dọ́dọ̀ ẹ̀mí àgbà, kó dọ́dọ̀ ẹ̀; tó bá lè dọ́dọ̀ kéwú ńlá, kó dọ́dọ̀ ẹ̀; tó bá lè dọ́dọ̀ amòye àgbà, kó dọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ wa gbọ́dọ̀ dé ọ̀dọ̀ wọn tí ó fi wà effective, tá dẹ̀ fi ní ládàá gangan jù, òun ni àwọn audience tó jẹ́ wípé àwọn wà in a state of confusion. Ṣùgbọ́n màá sọ wípé ẹjọ́ eléyìí, ẹni tó bá lè mọ bí ó ṣe dọ́dọ̀ ìmáàmù Dr. Tọ́lá, ẹjọ́ dọ́dọ̀ wọn. Mo fi Ọlọ́run búra, mi pé wọ́n, mi ì dẹ̀ ní pé wọ́n, because justice is my concern. Justice is my concern, and mo ní justice is my concern fún ìbáṣepọ̀ èmi àti ẹ̀dá. Sincerity is my concern ní ìbáṣepọ̀ èmi àti Ọlọ́run Ọba ẹlẹ́dàá mi. Ṣùgbọ́n tó bá mọ bó ṣe lè dọ́dọ̀ wọn, ẹjọ́ dọ́dọ̀ wọn. Advice mi fún Imam Tọ́lẹ́hà ó ní pé ẹjọ́, òní ni Jímọ̀, ìkànnù tí mo fi tètè fẹ́ ṣe kíní ní breaking something náà nìyẹn. Imam Dr. Tọ́lẹ́hà, bó ti wù ó mọ, ẹ mọ́ fèsì sí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí bàbá ọba Ghandi sọ̀hún, tẹ́ ẹ bá ti palẹ̀ mọ́ àti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn pé ẹ èmi ń ṣe wọ́nranwọ́nran, ó yẹ kéèyàn sọ̀rọ̀, ó yẹ kéèyàn fèsì. Ṣùgbọ́n Dr. Tọ́lẹ́hà, mo fi Ọlọ́run Ọba mo fi bẹ̀yìn, ẹ má fèsì. Torí Ọlọ́run mo ń bẹ Dr. Ìmáàmù Dr. Tọ́lẹ́hà Ayílára, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fèsì. Tẹ́ ẹ bá ti palẹ̀ mọ́ èsì sílẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn nídìí èsì o, but ẹ jọ̀ọ́, ẹ má fèsì. Ìmáàmù Tọ́lẹ́hà, mo fi Ọlọ́run bẹ̀yìn. Bí àwọn tí wọ́n súnmọ́ yín bá ti wò pé no, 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 this is nonsense, Dr. Imam Tọ́lẹ́hà, ẹ gbà wípé àlàáfíà ìlú ó tóbi ju insult tó bá ṣẹlẹ̀ sí yín lọ. Ìmáàmù Dr. Tọ́lẹ́hà, mo bẹ̀ yín torí Ọlọ́run, personality yín, Ọlọ́run tí ní ó tóbi, ẹ gbàgbé ẹ̀. Kò sí ẹni tí ó lè tó lè demarket yín, gẹ́gẹ́ bó jẹ́ pé kò sẹ́ni tó lè demarket bàbá wa Ọba Ghandi náà, kò sẹ́ni tó lè demarket yín. In academics, you are holding a fantastic and fantabulous post, doctorate degree, tí è ṣe wípé honorary doctorate degree. Imam Tọ́lẹ́hà, it is great. Ẹ mẹ́jà tara wa. Ẹni tí ò bá tọ ọ̀nà yẹn, tí ò bá gba ọ̀nà yẹn, tí ẹnìkan ò bá tọ ọ̀nà yẹn ní ó mọ̀ wípé doctor kíni, doctor kíni. Torí ẹ̀ ló fi jẹ́ pé kò sí bí mo ṣe máa báyẹn fa nǹkan tó bá jẹ́ meritorious title, òun ló bá ní, wàláì mi ò ní mú kúrò lára rẹ̀ wípé ìmáàmù kíni, ọba kíni, doctor kíni. No, gbogbo àwọn nǹkan tá a sọ yìí kì í ṣe ń tó rọrùn. So Dr. Tọ́lẹ́hà, ní in academics, láti lè di doctor, wàláì kìí ṣe nǹkan kéke. Ẹ rántí tí bàbá wa ọlọ́lá jùlọ wa, His Excellency Engineer Ṣèyí Mákindé, the governor, the current governor of Oyo State, ẹ rántí tí wọ́n sọ náà ńgbà wọn kì í fún doctorate degree yín, wọ́n ní ipò yẹn kì í ṣe kò kékeré, wípé àwọn gan tẹ́rí sí àwọn sápadà ni. So it means you are great. The post you are holding is great in academics and in religion. The post you are holding is great. You are the chief imam, undisputable chief imam of Ògbómọ̀ṣọ́ land. So torí Ọlọ́run, ẹ má fèsì. Imam Dr. Tọ́lá, mo bẹ̀ yín lórí pé ẹ Dr. Tọ́lá ń ṣe wọ́nranwọ̀nran, ẹ má fèsì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ ti palẹ̀ èsì mọ́, ẹ má fèsì. Ẹ jẹ́ kí èsì máa fọra rẹ̀. Ìtumọ̀ eléyìí ni wípé Ẹ jẹ́ kí bàbá wa ọba Ghandi gangan kí wọ́n padà realize pé, ah, táwọn náà bá padà jókòó, wọn ò pé, ah, ọ̀rọ̀ yẹn dẹ̀ tóbi o. Ẹ já fún ẹ ní excuse pé ọ̀rọ̀ yẹn jáde ni, kò ń ṣe pé bàbá mí ni ẹ̀ ní tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn jáde, kò ń ṣe pé bàbá ọba Ghandi mí ni ẹ̀ ní pé ẹ wá wo àwọn ọ̀rọ̀ tí wọ́n tún sọ lé pé a ní mi ò ṣe ìmáàmù Tọ́líà, ẹni kó jáde kó wá sọ ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀. Ó túmọ̀ sí pé bàbá yẹn sì fẹ́ràn yín, ìmáàmù Tọ́líà. Wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni, ibẹ̀ èṣù kò dẹ̀ lápá tiẹ̀ iná mọ̀ pé mọ̀dàrú lè sùn. So ẹ má fèsì, ẹ lọ, ẹ jẹ́ kí n dá padà sínú Quran tẹ́yìn náà mọ̀ tó ẹ pé náà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́. Ó sọ wípé idfa billati hiya ahsan fa idha alladhi baynaka wa baynahu adawatun ka annahu waliyyun hamim. Ọlọ́run wa ni wa ma yulaqaha illa alladhina sabaru wa ma yulaqaha illa dhu hadhin azim. Ọlọ́run ní idfa billati hiya ahsan, gbogbo ìgbà tó bá jẹ́ wípé orí ń tó dùn ọ́ látara ẹni tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá, ó ṣeé ṣe kó mẹ́jọ ọ̀tá, kó jẹ́ wípé situation, circumstance ló jẹ́ ó dàbí ọ̀tá lásìkò yẹn. Torí mi mọ̀ bí ọba ìlú kan ṣe lè rò pé òun lè ṣàṣeyọrí pẹ̀lú kó máa bá ìmáàmù ìlú yẹn ṣọ̀tá, and at the same time mi ò mọ bí ìmáàmù ìlú kan ṣe lè rò pé òun lè ṣàṣeyọrí kó mọ nígbà tó bá ń bá ọba ìlú yẹn ṣọ̀tá, especially láwọn ìlú tó jẹ́ pé wọ́n wà conservative, tó Ògbómọ̀ṣọ́ jẹ́ ìkan bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ is one of the conservative towns. Ògbómọ̀ṣọ́ is one of the conservative towns. Conservatism in the sense wípé ìmáàmù, ọba, wọ́n rò pọ̀, so ọba ò lè ṣe láì rí ìmáàmù, ìmáàmù náà ò lè ṣe láì rọ́ba. So tí wàhálà bá wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ń ṣẹlẹ̀ ní àlejò ní wàhálà yẹn, ó máa padà kúrò ńbẹ̀. So bàbá wa ìmáàmù Dr. Tọ́lá, ẹ lọ gbọ́ yìí dáadáa, please, ẹ má fèsì tó negative. In tó dáa jù rárá ni kẹ́ ẹ má fèsì. Tó bá jẹ́ pé ẹ fẹ́ fèsì, ẹ wá fèsì tí Kùránì ní ká fọ̀. Irú èsì wo ni Kùránì ní ká fọ̀ in such a situation? Kùránì ní idfa billati hiya ahsan. If you want to defend yourself from anything that is negative comes to you from your enemy, idfa billati hiya ahsan. Ọlọ́run ní defend yourself in the best way. In the best way ní kò fi defend. Ọlọ́run tó wá ṣàlàyé in the best way tá a fi defend you, ó ní fa idha alladhi bainaka wa bainahu adawa, fèsì dáadáa débi wípé ẹni tọ́ta wà láàrin wa àti ẹ̀yẹn, ka'annahu waliyyun hamim, treat ẹ̀ bí ẹ pé is an intimate friend to you. Ẹ wo Islam, ẹ̀yin tí Islam ò yé, ẹ wo one of the beauties of Islam. Ọlọ́run ní ntọ́ dáa jù tó o bá rí ní tí ò tẹ́ Ọlọ́run látọ̀dọ̀ ẹni tí ìjà wà láàrin yín. Bàbá wa ọba Ghandi àti Imam Tọ́lé, àwọn kì í ṣọ̀tá o, wọn kì í ṣọ̀tá. Ìjà wà láàrin wọn náà ni, ìjà wà láàrin bàbá àtọmọ, torí pé Imam Tọ́lé náà fẹsẹ̀ rinlẹ̀ pé bàbá àwọn lọ́ba Ghandi jẹ́, which is true. Ìjà wà láàrin bàbá àtọmọ lọ́wọ́ nìyẹn. Ìjà wà láàrin ọlọ́lá ńlá méjì. Ẹnikẹ́ni má sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà kan tí mo kọ́ sọ̀rọ̀ pé ọlọ́lá ńlá méjì làwọn méjèèjì, ọlọ́lá ni ìmáàmù ìlú tí èé ṣe pé kékeré, pàápàá jùlọ ìmáàmù tó qualify. Ìmáàmù Dr. Tọ́lá qualify to be an imam now. He qualifies, he is qualified to be chief imam of Ògbómọ̀ṣọ́. Nínú ìmọ̀, ó qualify. Ìmọ̀ èèyàn mọ̀ tán, èèyàn ó mọ̀ mọ̀ mọ́. Ìgbà míì, ibi tí level mọ̀ èèyàn bá dé, ipò tí wọ́n bá gbèyàn sí, ó máa ń léèyàn léré kéèyàn ó tún lọ wá ìmọ̀ yẹn sí. So Dr. Tọ́lá business life kò ní problem, kí ni ó jẹ́, kí ni ó mú mọ̀ lágbára Ọlọ́run, kò dẹ̀ ní tí ó fi lọ pàdé Ọlọ́run. So gbogbo àyè ni ó fi ráàyè láti máa wà library báyìí, láti máa ka tírà, láti máa kàwé sí i, tó láti tó lè jẹ́ ẹni tí yóò a researcher, láti lè ní doctorate degree. Ó mì ní pé ìfẹ́ researcher, èèyàn ti ó pass ilé kéwú, ó sì researcher ni, ó pass first degree, ó sì research now, ó pass second degree, ó sì research now, ó di PhD holder ní university wo? The prestigious University of Ibadan, the only university with Article D. This is not the matter of pé mo jẹ́ UIT. Yes, the only university in Nigeria with Article D is the University of Ibadan. So ibẹ̀ ni Dr. Tọ́líà, ibẹ̀ ló ti ṣe first degree, ibẹ̀ ló ti ṣe masters, ibẹ̀ ló ti ní PhD. So wọn kì í ṣeré ní UI o. Láti jẹ́ wípé Dr. Tọ́líà di doctor PhD holder láti University of Ibadan, kò ra doctorate degree yẹn, kò ra certificate yẹn, ó merit ẹ ni, ó deserve ẹ ní University of Ibadan fífún. Therefore, Imam Tọ́líà ó qualify to be imam. Ọlọ́run wá ní Imam Tọ́líà ní tí mo fẹ́ ká ẹ má fèsì, tí ó dẹ̀ dùn mọ́ mi ká ẹ má fèsì, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin concerned Muslims kẹ́ ẹ bá wa bá Imam Tọ́líà sọ̀rọ̀ pé ká má fèsì tó negative o.
Ní tó dáa jù ní ká má sọ̀rọ̀ rárá rárá, gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, kí hamasa emotion kó má gbé wọn gẹ́gẹ́ bí pé èmi náà ipò tó tóbi. Tá a bá ń ṣírò ìmáàmù Ògbómọ̀ṣọ́, á ka iye àwọn tó ti lo àpèrè yẹn, àwọn lákọ̀nsídà. Bẹ́ẹ̀ náà ní tá a bá ń ṣírò bàbá wa ọba Ògbómọ̀ṣọ́, á ka iye àwọn tó ti lo àpèrè yẹn, ìyẹn lákọ̀nsídà, kì í ṣe ẹni tó bá hold it presently. So ìmáàmù Tọ́líà, ìmọ̀ràn mi fún ni pé ẹ má fèsì. Tó bá jẹ́ pé ẹ fẹ́ fèsì, ẹ kí bàbá wa ọba, ẹ yìn wọ́n gẹ́gẹ́ bí Kùránì ṣe tọ́ yín níka, gẹ́gẹ́ bí Kùránì ṣe ju yín níwèé. Kùránì ní idfa billati hiya ahsan. Gbogbo ìgbà tó o bá fẹ́ fèsì ọ̀rọ̀, fèsì pẹ̀lú ọ̀nà tó dáa. Gbogbo ìgbà tó o bá fẹ́ retaliate, retaliate in the best way. Fa idha alladhi baynaka wa baynahu adawatun. Ó retaliate débi wípé ẹni tí àwọn èèyàn ti rò pé yé lónìí yóò gbà, ah, òní tó wà ní Jímọ̀, Ìmáàmù Tọ́líà yóò fọn rere, yóò yarí, yóò bínú sọba Ghandi. Ọlọ́ni idfa billati hiya ahsan. Ìmáàmù Tọ́líà, ẹ fèsì lọ́nà tó dáa, tó bá yẹ pé dandan ni ká ẹ fèsì. Fa idha alladhi baynaka wa baynahu adawa, kẹ́ ẹ fèsì ńkọ́ dáa débi wípé ẹni táwọn èèyàn rò pé ọ̀tá wà láàrin yín, ka annahu waliyyun hamimun, ẹ tírìtì ẹ̀ bí ọ̀rẹ́ tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá tí ìgbóhùn rẹ̀ ńjọ́ kan ẹ̀ ní lè sùn. Ẹ wo bí Kùránì ṣe wí o. Ọlọ́run wa ni wa ma yulaqaha illa alladhina amanu. Ọlọ́run lẹ́nìkan wà ní lè ṣe ń tá a wí yìí, kó rí n tó bí inú, kó sì wà nípò tó bá fèsì táyé ọmọ hó, kọ́ wá máa mọ̀ sọ pé ìní fèsì bínú. Ọlọ́run illa alladhina sabaru. Ọlọ́run láwọn tí ó lè ṣe bẹ́ẹ̀ làwọn tí wọ́n bá jó ní sùúrù èèyàn. Ìmáàmù Tọ́líà, ẹja bá inú onísùúrù. Ọlọ́run wa ma yulaqaha, kò sẹ́ni tí ó lè fèsì dáadáa sí ní tí ọ̀dà tó ṣẹlẹ̀ sí, illa dhu hadhin azimin. Ọlọ́run lápá àwọn tó bá jẹ́ yí pé wọ́n ní ìpín tó tóbi, wọ́n wà prestigious lọ́dọ̀ Ọlọ́run ọba gan. Ìmáàmù Tọ́líà, you are prestigious. Ìmáàmù Tọ́líà, you are important. Ìmáàmù Tọ́líà, you are great. Your friends know you are great. Your enemies know you are great. Ó kẹ̀jẹ̀ wípé ìbínú máa jẹ́ kéèyàn sọ pé ntí ntọ́ da ọ̀dà kò dáa. Ṣùgbọ́n mùsùlùmí gidi, ìbínú ò ní jẹ́ sọ pé ntọ́ da ọ̀dà. Ó lè sọ pé ó dáa, but mi ò fẹ́. Ibi táyì ti bá mùsùlùmí gidi, ó ní pé ah, ó dáa o, but ìfẹ́ ń tèmi. But ẹni tí inú bá ń bí, tí Islam ò gáìdì ẹ̀, ní tó dáa, ó lè sọ pé kò dáa. Ṣùgbọ́n ní tó dáa, téèyàn bá fi ìbínú sọ pé ò dáa, kì í ṣe gbogbo yẹn náà lórí ẹ̀ ò pé tí ó wàá gbà pé kò dáa. Ọlọ́run dákun mọ́ bẹ̀ ọ́, ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé ó dàrú. Bàbá wa ọba Ghandi, Ọlọ́run bá ní máa kọ́ wọn máa ṣe. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Dr. Tọ́lá, Ọlọ́run máa bá ní kọ́ wọn máa ṣe. Ọlọ́run dákun ṣàánú o. Ètèmi náà ṣe yìí, dákun Ọlọ́run gbà lẹ́sìn fún mi o. Wá gbà ní tí yóò tún mú kí àlàáfíà tó tóbi kó jọba láàrin bàbá wa ọba Ghandi Òrùmọgẹ́gẹ́, the son of Ògbómọ̀ṣọ́, àti bàbá wa ìmáàmù Dr. Tọ́lá, the great imam of Ògbómọ̀ṣọ́. Wọ́n á bẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí àti gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ bá máa bá a dá sọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ máa bá ní pẹ̀tù sí ni o, ẹ máa bá ní pẹ̀tù sí ni o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.